Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kọ́ jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Mo mà kí gbogbo ojú tó wò mí káàkiri ayé. Mo kí lọ́kùnrin, bẹ́ẹ̀ ni mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Ẹ káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní. Ètò kan ní tí máa fi hàn wá àwọn ohun kàyéfì tó ṣẹlẹ̀ lábẹ́ sánmọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ àjọ jẹ̀gbádùn ìyanu ńlá, ìṣẹ̀lẹ̀ ńlá tí a fẹ́ wò lónìí tàbí tí a mú wá sí ojú ìwòran wa. Ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV náà la wà o, BGI TV. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, a wà lórí ìkànnì Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ ṣáà wo ibi tó kọ follow síbẹ̀ kẹ́ ẹ follow wa. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, a wà lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ bá wa tẹ̀. Bákan náà ni pé ẹ wo ibi tí wọ́n fi àgbo sí, kẹ́ ẹ tẹ àgbo yìí, kẹ́ ẹ sì tẹ all. Ẹ bá ti tẹ̀ bẹ́ẹ̀, gbogbo ìgbà tá a bá ti ń ṣètò ni wọ́n máa fún yín ní alamí. Ẹ̀yin tẹ́ bá ti wá tẹ̀ rí, ẹ má tó tẹ̀ mọ́, ẹ̀kan náà ni. Ó yẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ní pápápá, kẹ́ ẹ jájọ jẹ̀gbádùn ètò yìí ní agbára Ọlọ́run. Ètò yìí ò ní pẹ́ rárá, torí tí fídíò tí mo fẹ́ ká wò tí mo mú wá. Àkọ́kọ́ náà, ní abẹ́ fídíò yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi kọ kí ni solution sọ̀rọ̀ ọmọdébìnrin yìí tí mo fẹ́ fi hàn yìí. Ẹlẹ́ẹ̀kejì ni pé kí lẹ rò kó ṣẹlẹ̀ sí ọmọdébìnrin, pàápàá jùlọ ẹ̀yin obìnrin tí ẹ bá wo fídíò yìí, torí pé ẹ̀yin tún ní experience ju àwa ọkùnrin lọ lórí level báyìí. Ọba arábìnrin kan mà ní, arábìnrin kan ní ló jẹ́ pé kọ́lọ́ má jẹ́ kí àwọn ọmọ wa àtàwa náà, Ọlọ́run má jẹ́ aráàrùn fẹsẹ̀ sún o. Mo ṣe ládùúgbà pé gbogbo bímọ bímọ ayé, ọmọ wa ò ní ya wèrè lójú wa o. Àwa lájèrè ọmọ wa pẹ̀lú ògo Olódùmarè ọba ògo. Gbogbo bímọ bímọ ayé, ẹ yá mi létí yín, ẹ sì yá mi lójú yín. Kẹjá jọ wo ètò ìṣẹ̀lẹ̀ ńlá tòní tí mo gbé wá. Mo wo fídíò yìí tẹ̀ẹ̀mẹ́ta, ó sì gbomi lójú mi, torí pé mo fi ń ṣírò pé ṣe bẹ́ẹ̀ mi náà bímọ. Ẹ̀yin òbí, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ rí pàápàá jùlọ ẹ̀yin ìyá, ẹ rí lárídájú wípé bí ọmọ ẹ̀yin bá tó ẹni ọkọ lọ, bó bá tó lé ọkọ lọ, ẹ ràn lọ́wọ́ nípa mímá ṣìyàn, nípa mímá gbé egun eléegun. Enínú ẹlẹ́ẹ̀kejì ní pé ẹ̀yin òbí, ẹ jẹ́ ká máa fi ìfẹ́ hàn sí ọmọ wa. Ìbá aṣọkùnrin, ìbá aṣọbìnrin, ẹ jẹ́ ká máa fìfẹ́ hàn sí wọn, ká sì máa ràn wọ́n lọ́wọ́ nípa ìmáa là wọ́n lọ́yẹ̀ lórí ibi tí wọ́n pè nílé ọkọ tàbí kéèyàn ṣègbéyàwó. Ọmọ wa ò ní bọ́ sọ́wọ́ o. Ká tó lọ wo fídíò tá a fẹ́ fi hàn wá yìí, ẹ jẹ́ n fàsìkò yìí sọ fún wa pé ní agbára Ọlọ́run ọba, ní ọ̀la tílẹ̀ rẹ̀ ó mọ̀ yìí, ó ní wọ́n sún ìgbẹ́jọ́ sí ní kóòtù lọ́ṣogbo. Bíjìyà ó sì wà ńbẹ̀ live and direct náà làwa náà gbé pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ sáfọkànbalẹ̀ Kẹ́ máa fi ẹ̀mí bá wa lọ látàárọ̀ ọ̀la ní agbára Ọlọ́run láti bẹ̀rẹ̀, tí a máa fi gbogbo ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ tá a máa fi hàn yín ní kedere. Mo sọ fún yín pé mi ò ní pẹ́ rárá lórí fídíò lénìí. Yorùbá ní kì í dùn púpọ̀ ṣókí lọ́bẹ̀ oge. Mo fẹ́ fi wálẹ̀ lórí ètò yìí pẹ̀lú fídíò tí ọmọdébìnrin tó bà mí nínú jẹ́ tí mo wò. Gbogbo ẹ̀yin bímọ bímọ ayé, ẹ bá mi kọ sí abẹ́ kọ́mẹ́ǹtì, kí lẹ́rù kó ṣẹlẹ̀ sí ọmọdébìnrin yìí? Ṣé lóòótọ́ ló jábì síwìn dà láàmú? Àwọn kan ní àbí síwìn ni, àwọn kan ló mọ ohun tó ń ṣe pàápàá páwọn èèyàn ní ògbọ́yé tó. Kí lẹ rò sí i? Ó yá, ẹ jẹ́ fi wálẹ̀ pẹ̀lú fọ́nrán náà, ẹ jẹ́ á jọ lọ wò ó.
Mo wá mọ̀ọ́mọ̀ fara hàn ẹ̀yìn Ayéfẹ́lẹ́, mo fẹ́ lọ bẹ́ẹ̀. Ọmọ àpapọ̀ ọ̀dọ́ ni mí ní ilé bàbá olórí oko ní Ìgbẹ́jọ́, ní iwájú ilé bàbá onílù tó ń jẹ́ Fatai ní àpapọ̀ ọmọbìnrin.
Lẹ́gbẹ̀ẹ́ Ìgbẹ́jọ́ báyìí nílé.
Ìjẹ́jọ́ gangan nílé mi.
Lọ́dọ̀ àwọn bàbá Dáúdà.
Lọ́dọ̀ àwọn Jímọ̀ olórí oko, bàbá bàbá mi ni ajínigbé, ó kú ní láti. Èmi ò sá ní o. Wọ́n ní kí n máa bọ̀ òrìṣà láti 2020, but I like fashion. Anything I want to slay. 2021, wọ́n tún pè mí, wọ́n ní Ọ̀ṣun ní mí kí n máa gbọ̀ Ọ̀ṣun. Mo ní ẹ̀ẹ́dẹ̀ta ni mo fẹ́ ṣe, mi ní bọ̀ṣun. I have a shop. Shop ẹlẹ́ẹ̀kejì tí mo gbà ní ìsìn ní Ológun Ẹrú. Mi ì tí sanwó bọ̀, mo ti lọ wò. Ọjọ́ tí mo lọ wò náà ni mo rán lórí mi ṣe pápá. But according to this one, ní last 2 weeks, mo lọ sí ilé ọkọ mi, ó wà ní Ìdó. Bí mo dẹ̀ ṣe débẹ̀, a jọ sọ̀rọ̀ normal. Kí n kàn sí sórí ẹ̀ short, kó má lọ lọ́rùn. Èmi àti ẹ̀, single mother ni mí, mo lọ́kọ, mo dẹ̀ ti bímọ. But ó sọ fún mi pé we are not yet married, pé a lè máa gbé papọ̀. I have my own house which I'm paying my own rent on my own. Ó máa wá sílé mi, bọ̀ tó bá wà mí kì í dáná fún un. Torí pé nǹkan tó ṣe ó dùn mí gan. Although a sọ pé a l'agreement máa fẹ́ fẹ́ra wa. A jọ ń ṣe boyfriend and girlfriend lóyún wọ̀. Mo dẹ̀ sọ fún pé I never aborted before and mi ì dẹ̀ lè abort. Ó dẹ̀ lóhùn náà lè sọ pé kí n ṣẹ́yún ní age tí mo wà. Mo wà ní 22 years ìgbà tí mo lóyún. That was 2021. Kò pẹ́ tí mo ṣe freedom tó 2 months after ni mo lóyún. Mo dẹ̀ sọ, are you accepting the pregnancy or you are rejecting it, so that màá mọ̀ torí I'm not jobless person. Mo jẹ́ ẹnìkan tó yẹ pé mo like kí n máa ṣiṣẹ́, anything tó bá ti lè yọ owó lẹ́yìn kí n pààyàn mi lè pààyàn, but anything tó bá jẹ́ pé kéèyàn ń tà tó lè yọ owó, mo lè ṣe. Ó dẹ̀ sọ pé o máa accept ẹ̀, àdé máa ṣe responsibility. Oṣù kan tí mo kọ́kọ́ lóyún, ó ń ṣe normal. Nígbà tó oyún mi wọ 2 months, ó change. He abandoned me at my mom, my daddy's sister place. Kò tiẹ̀ bá mi ṣe kọ́kọ́. Tí bá bẹ̀rẹ̀ owó lọ́wọ́ ẹ̀, á máa ṣépè fún mi. Kí ló ṣẹlẹ̀? Are you not the one that you are the one that is responsible for this pregnancy? Mi ṣá sọ̀rọ̀, mo lọ shop, mo take care ara mi. Mo private hospital ni mo ń lò ní Challenge, mo dẹ̀ ń lọ. Ìjọ́ mi tó bá fún mi lọ́wọ́ antenatal, màá lọ. Tó bá dẹ̀ fún mi, I will go myself and I'm fine. I'm living alone. I'm paying my shop rent, my house rent, I'm paying it all my own. Nobody cares about me because I don't have family. I have family, but they are useless. And I don't, mi ò like kí n máa fi tèmi, kí n máa fi ní ẹni but lára. His mom don't used to call me. I don't used to go there. I leave everybody. I stay on my own. Ìgbà tí mo dẹ̀ bímọ, ó kù oyún mi wọ 8 months. I'm still in my daddy sister's place. I do mo máa ń lọ sọ́dọ̀ ẹ̀lẹ́lẹ̀ ìgbà yẹn ló ń jọ́ lọ́yẹ̀lé ní gọ́ọ̀fà tẹ̀síwájú.
Mo máa lọ sọ́dọ̀ ẹ̀ once, mo máa lọ sọ́dọ̀ ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá ní kí n wá. Ìjọ́ mi mo lè sọ pé mi ì wá, pé nǹkan tó ń ṣe mi ò like ẹ̀. Ibi tí mo grow sí, tí mo dàgbà sí, ibẹ̀ náà ni mo lóyún sí. Àwọn èèyàn wá ń wò mí ní west láti. To cut the story short, ìgbà tóyún mi wá wọ 8 months, mo wá pè, mo gbé ṣépè, mi ní parọ́. Mo ní tí mo bá fi lè bímọ síbi tí mo ti ṣe ọmọ gbé báyìí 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 ló máa rí fún un. I can't lie, mi lè deny ẹ̀, mo sọ bẹ́ẹ̀. Ó ṣàṣọ pé ẹ àbí mi ti yá wẹlé àbí kí wọ́n ṣe kọ́ ṣàṣọ̀rọ̀, and I don't care, I don't give a damn. But nǹkan tẹ̀mí fẹ́ sọ fún ẹni wípé tí bá fi lè bímọ sí bíbá, ègún yẹn máa jà ẹ́. Ìjọ tí wọ́n dẹ̀ tún rọ bíbá ìmá tún fún ẹ lépè tó yẹ kó ò ní rí owó náà, ò ní rọ́wọ́ mú. Ó ṣàṣọ, ó ṣàyà, ó ṣàjọ pé tó ṣàpè mí ẹ àṣìkò kan ní kíní kan, mo ṣáà lọ. Mo ṣáà bímọ sọ́dọ̀ ẹ̀ dédé. Ọjọ́ tí mo bímọ, kò wá wò mí lọ hospital. Ó wá bọ̀, ó pẹ́ kó tó dé. Nígbà tó dẹ̀ dé, mi jẹ́ sọ fún pé à débi ò bá òun ni o, ẹrọ ọmọ mi ò tí ì pé o. Oníṣẹ́ mi ti ya wèrè ni, kí ni mo fẹ́ sọ? Nígbà tí nìkan ó ṣáà ṣe pé fún mi. I did not say anything. He now told me that I don't have money o, I can't buy anything o, I can't ṣe kíní kan. See, you don't have money, you are using iPhone 11 Pro Max. You don't buy phone for me, I don't care. I don't ask you to buy me phone. I'm using small item like this. Wọ́n máa item yẹn báyìí, máa rí phone tí mo lò. Ó ti pé 2 years lọ́wọ́ mi. iPhone yẹn gan, ó phone tí mo lò yẹn gan, ó jọmọ mi lọ. Item kékeré báyìí. Mi rà ní 70, 30 something thousand mo rà nígbà yẹn. Àbí mi, yes, like 32,000 ni mo rà. But this is the phone I'm using. I am not a slave queen. Mi sọ pé kó ra phone fún mi. You are using iPhone 11 Pro Max. You are using iPhone 8. You are using two iPhones. I beg you to give me the iPhone 8. You said that you cannot give me. I did not say anything. Mo wá sọ pé o ò lówó lọ́wọ́, ò ń lo iPhone 11 Pro Max. Ó wá fẹ́ lọ change ẹ̀. Kí tó bímọ, ó ní owó kan tó yẹ pé wọ́n send sí. Ẹni yẹn dẹ̀ ní kó máa mú lọ. Mo dẹ̀, èmi gángan ni mo dẹ̀ sọ fún. Mo ní tó bá jọ bóyá ó kó oṣù kan tí màá bímọ, ẹnì kan máa fún ẹ lówó. Owó yẹn dẹ̀ lélẹ̀, ó gbọ́dọ̀ fún mi ní cut níbẹ̀. Ó ní there is no problem. Ẹni yẹn fún ní 250,000. Kò mẹ́ni yẹn rí, wọ́n send ẹ̀ sí mi, wọ́n ní kó máa mú lọ. Tó bá dé bíbá yìí, mo lè sọ. Ó dẹ̀ sọ pé tó bá fi lè rí bẹ́ẹ̀, wàá ra fóònù fún mi, wàá ra iPhone 7 Plus fún mi. Mo ní mo ti gbọ́. Owó yẹn wá wọlé, ó dẹ̀ change attitude. I should not tell you anything o, I don't want to be mad. Kíní kan, mi sọ anything. Òun lo iPhone 11 Pro Max, ó wá lọ change ẹ̀ sí iPhone 12. Nígbà tí mo bímọ, I did not see anything. Torí èmi ò kí pariwo, mo máa ń fara àtinú dá ni, ọmọ alára lè. Mo wá pè ìgbà tá a délé, mo ní, "Ayọ̀, let me tell you something. O ò mọ èèyàn tí mo jẹ́. Torí ẹ̀ ló fi bá mi sọ eré gbogbo èyí tó ṣe. Ẹ tó bá sọ pé tomi báwo, omi ò gbé lọ ni. You are promising me what you can never do for me." Ó ní báwo mo ṣàwọ̀ sí, ṣé mo ti yà wẹ̀rẹ̀ ní ẹ fẹ́ bàjẹ́ ni? Ó ní, "Okay, do whatever you like, I will not say anything."
Iṣẹ́ kí ló ń ṣe?
Kò ṣiṣẹ́, tẹ́lá ló kọ́.
Léyàwó ni.
Èmi ò mọ ìmọ̀ tó ti mọ́wọ́.
Ok.
Ó lóun kọ́ tẹ́lọ̀ bọ̀ mi ìmọ̀ bóyá máa tẹ́lọ̀ bóyá lásán gánran gan, I don't know. Wọ́n kọ́ sí abẹ́ mi ìgbà tí mo bímọ. Lọ́mú yẹn máa pọ́ǹpù to him. Bí mo dẹ̀ ṣe ń bleed lọ́wọ́, mo wá sọ fọ́lọ̀ pé Ọlọ́run jò rí pọ̀ jù. Ipò tiẹ̀ neglect mi pé ó deny mi. Ah, ó máa wá jẹ́ pé mo rí ọmọ tí mo jẹ́. Since that time I gave birth, ó sì rówó ná díẹ̀ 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 díẹ̀. Nígbà tó wá yá tí mo bímọ, tí mo kó lọ sí tì, tá a ṣe naming. Ọjọ́ naming gan, kò raṣọ naming fún mi, kò rẹ́ anything. I did it on myself. Tó bá ń bọ̀ ní ìsìn, kí má lè dákẹ́. Ìyẹn lọ, a ṣe naming. Kí la ṣe naming sí tán báyìí? Lọ́kejì naming báyìí, mo bá bẹ̀rẹ̀ sí sí. Wọ́n ṣàgbé mi lọ sí ìlú wa, wọ́n tọ́jú mi. Mo sì kì ní June, ara mi yá ní August. Mo sì kì ní June, ara mi yá ní August. Ìyá ọkọ mi ò wá kí mi, kò wá wò mí o. Ìgbà tó ń gbé mi káàkiri, àwọn náà jọ ń gbé mi káàkiri. Àtìgbà tí mo ti lọ ìlú wa báyìí, wọ́n gbàgbé mi ni.
Ìgbà tí mo dẹ̀ bímọ, ìyá ọkọ mi ní ọmọ tó ń tọ́ lọ́wọ́, 3 months years old lọmọ yẹn. Nígbà tí mo wà ní oyún, àjọ wà ní oyún ni bọ̀ wọ́n ṣáájú mi bímọ, ọmọ oṣù 3 náà ń tọ́ lọ́wọ́. Kí ni right wọn as a mother in law? Ṣèbó yẹ kó máa gbọ́ ọmọ tèmi náà kó máa fún lọ́mú ni. Ẹ wá mú ọmọ mi, ọmọ oṣù 1, ọmọ tí ò tí kò oṣù 1. Ọmọ tí ò tí kò oṣù 1, wọ́n wá fún un lọ́mú lóṣù 1. Tó bá yẹ kí wọ́n fọ́mọ yẹn lọ́mú ni kò ní dùn mí o. Wọ́n wá fọ́mọ yẹn lọ́mú fóṣù 1. Ẹ wá fún lọ́mú fóṣù 1 tán. Ẹ wá lọ́mọ tèmi tí mo mú jù, ẹ wá gbọ́mú lẹ́nu ẹ̀. Ọmọ mi wá bẹ̀rẹ̀ sí sick. Ṣé mọ̀ pé wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ pa ọmọ yẹn ni? Tó wọ́n ti rí pé ọmọ ológo tí ó wà sínú ẹbí wọn tí ó wà fún ẹjọ́ àwọn ọkọ mi ṣe. Wọ́n wá fẹ́ pọ ọmọ mi tòkòtòkò. Ọlọ́run dẹ̀ jù wọ́n lọ. Ìgbà tára mi sáyà lọ́gọ́sì tí mo padà sílé wọn. Mo ní wọ́n wá ní à ìbára mi ti yá ní gbogbo wa tó dẹ̀ rẹ̀ mí yẹn mi kì í róorun. I could not sleep for like 2 months. Tó jẹ́ pé òru báyìí èmi nìkan ní mi ní sùn tí mo ara jọ jókòó, oorun kì í wá sójú mi. Àwọn kan sọ wípé ọfà ni. Nígbà tí mọ́mì mi àti grandma mi náà ń tọ́jú mi ní ìlú wa ní Àpàpà. Tí bá fẹ́ yàgbẹ́, wọ́n máa gbé mi yàgbẹ́. Tí bá fẹ́ sùn, wọ́n máa gbé mi sùn. I could not talk, I cannot walk, I cannot do anything. Nígbà tá a ní sáyà, a fògo fọ́lọ̀. A dẹ̀ wọ́n wá gbé mi wá sí ilé àwọn ọ̀yọ́ ọkọ mi padà. Nígbà tó dẹ̀ gbé mi lọ bẹ̀, tára mi yá dáadáa, ó wá di August. After August, kí ló kàn bẹ̀rẹ̀? September. Nígbà tó di September, wọ́n ṣàpè mí, "Rachel o, báwo ni o, ara rẹ̀ ṣáà ti yá o?" Pé ilé tí mo gbà, ìgbà wo mò ń kó lọ síbẹ̀? Mo dẹ̀ ní àyẹ́jẹ́ kára mi yá dáadáa pé mi sì máa rí. Ó ní mi sì máa rò ó. Mo ti kó lọ sí ilé mi. Ìyá ọkọ mi ò fi ọjọ́ kan báyìí wá kí mi. Àbí kó pè mí pé báwo ni o, ọmọ ń kọ́ o, kíní kan kọ́ o. Èmi ni mò ń tọ́jú ọmọ, màá ra diaper, màá ra oúnjẹ ọmọ mi, màá ra ògì. Èmi ni màá tún ọkọ mi náà ó neglect mi, ó abandon wa for 8 months. Tó bá wá sí ọ̀dọ̀ mi, kò ní ra nǹkan kan wá. Ó dẹ̀ máa expect kí n fóun lóúnjẹ. Èmi ò kí n fún mi ní parọ́ o. Lẹ́yìn ẹ̀ẹ̀kan bóyá tó bá wá tí mò ń dáná lọ́wọ́, inú mi ò jẹ́ kí n dùn, mo máa ń fún kó jẹ́ sórí. Torí òun náà ó ti ṣe nǹkan tó dùn mọ́ mi nú nígbà tó ní lọ́wọ́, nígbà tó dẹ̀ ṣe lówó lọ́wọ́ yẹn náà, kó ṣe kówó èmi náà. Bọ̀ ìwọ ọmọ ló máa mọ́ ọmọ kò fi gbẹ́. Nǹkan tó mọ̀ jẹ́ ló kó bá. Ìjọ ta tún ṣe némì náà, alẹ́ ọjọ́ némì ó gbó lóṣooṣù. Mo dẹ̀ ti máa ń sọ fún un, máa mọ orú obìnrin tó máa máa bá sùn, tó máa máa ṣe kínní. Bọ́ ẹni tó wá jẹ́ problem gangan báyìí nìkan, ẹni tó jọ lọ sí school tó help ẹ̀ ìgbà tó wà ní school tó jọ ń gbé, obìnrin ní ìmọ̀rúkọ rẹ̀, òun ló wà nídìí nǹkan tó ń ṣe tí ò fi lówó lọ́wọ́ tèmi kọ́. Ìyá ọkọ mi ṣàlélẹ̀, wọ́n ṣàlé mi lọ lé mi, mo dẹ̀ lọ. Mo dẹ̀ lọ sílé mi, mò ń dágbé, mò ń dá fà ìyá dágbé bàbá yọ wá ni mò ń ṣe. Ìjẹ́ wá sọ kọ́kọ́. Títí tí mo ṣàtọ́jú ọmọ mi fóṣù 8. Mi ì gbowó lọ́wọ́ bàbá ọkọ, mi ì gbowó lọ́wọ́ ìyá ọkọ, mi ì gbowó lọ́wọ́ ọkọ. Mò ń lọ shop, from shop to my house. Ilé mi sí ṣọ́ọ̀bù mi 5 minutes trek ní, mi kí wọ mọ́tò. Èmi mò ń dá gbogbo ẹ̀ ṣe. Lórí ọ̀rọ̀ oníṣẹ́yìn, mo ní mo lọ sọ́dọ̀ ọkọ mi. Gbà tí mo lọ ọ̀dọ̀ rẹ̀, alẹ́ mo sáré, mo jáde, mo lọ sí Foodco, mo dẹ̀ lọ lé bí nǹkan bíi to 10. Mi gbọ́mọ mi lọ, mo gbọ́mọ mi sọ́dọ̀ rẹ̀ lé wípé tí wọn náà ti ẹ̀rí wàhálà tí mo ti ń ṣe láti jọ ìwọ náà tọ́jú ọmọ yìí lónìí. Mo gbé sí ilé, ọkùnrin kú ni, ẹjọ́ máa bára yín ṣeré. Iná dẹ̀ wà, wọ́n ń wo fíìmù, wọ́n ń pè géèmù tí mo fi lọ sí Foodco. Mo lè fẹ́ lọ sí shopping torí èmi mi kì í dúró pé tọkùnrin ò bá fún mi lówó kì í ní jẹun, torí mo ti jẹ́ mo lè gbọ́dọ̀ jẹ nǹkan tó dáa sára mi. Mi lọ sí Foodco, èmi nìkan, me and my beer. Mo rá oúnjẹ, mo jẹun. Láti mo dẹ̀ jẹun tán, mo ṣe shopping fọmọ mi, mo bá ra nan.
Ó ti pé 1 year ọ̀bọ̀, mo sì fẹ́ jẹ́ kó máa jẹ food tó máa fi pé 1 year, 1 year 6 months, so that ó máa build dáadáa torí kò lára. Mo dẹ̀ bá mo bá ọmọ mi ṣe shopping 3
Níbo wọ́n so ẹ́ mọ́?
Ìdí wọ́n máa ń so mí mọ́ either table ọ̀kan so mí mọ́ window.
Níbo ni? Ìlú wo ni?
Àti tẹ́mọ̀ ìyànà bí òrò. Bàbá kan wà níbẹ̀, wọ́n pè ní Elégúndé, bàbá alágbo.
Elégúndé.
Elégúndé náà.
Ibẹ̀ náà ti ń tọ́jú ẹ̀.
Wọn àtọ́jú mi o, kò rẹ̀ mí o. Òòṣà ló ń bẹ lára mi.
Ó sáwó.
Òṣà Olúfọ́n.
Olúfọ́n, Olúfọ́n Adémọ̀ ní Ṣẹ̀gìmádé sẹ́sẹ́ fún òròdó ọmọ àjàtẹ́yọ̀.
Ẹ ti sùn.
Olúfọ́n èwo nìyẹn?
Olúfọ́n ọ̀dà pàpà.
Ọ̀yá kì í.
Èmi àbẹ̀wò ọmọ aládé, ọmọ aládé, ọmọ olóòṣà òròlùmọ̀kẹ́ láwẹ̀ mo lé kólé, mo jẹ láǹkẹrẹ fún mo níyànlé, mo jàtẹ̀, mo lẹ́lé, mo sì lẹ́ẹ̀kóso, mo láṣọ lé, mo yọ ọba lùfọ̀.
Ọlásọ́ndé ọyọ́ balùfọ̀n.
Mo ìhòòhò lọ sí ọba lùfọ̀.
Ọlásọ́ndé ọyọ́ bọ́rọ́ balùwẹ̀.
Wọ́n ṣe ń kì í nu àdó ọba lùfọ̀.
Bọ́ balùfọ̀n kọ.
Àbọ̀bá lùfọ̀.
Ó rìn òwò lọ bátúrùmù ní balùwẹ̀.
Bàtúrùmù kọ́.
Olódo ni ọ.
I try now. I don't know anything about this thing, but wọ́n ti sọ fún mi pọ́ọ̀ṣù wulẹ̀ ní mi kí n máa ṣe Ọ̀ṣun.
Èwo ló fẹ́ ṣe ń bẹ̀, Ọ̀ṣun ni àbí ọba àlùfọ̀n?
Ọ̀ṣun méjèèjì náà ni. Láti ọba lùfọ̀n, mo máa lọ sí Ọ̀ṣun. Tí mo bá kọ́kọ́ gorí odò.
Ìgbà wo ni kíní ìṣe?
That was 2 weeks time. That
Ìgbà yẹn ló.
I did not mad.
But you are mentally retarded.
I am not. I am okay. Totally okay.
Are you pregnant?
Now, I don't know. But that last 2 weeks, mi lè tí lórí náà, tí wàá lóyún gan kò lè tí yọ. Wọn gbà tí mo bímọ.
Bàbá ìjóná ẹ̀ dáadáa.
I was sick. A day
Mọ́mí ẹ̀ ń kọ́?
Mọ́mí mi wà níbi ká ti sọ mí mọ́lẹ̀. Wọ́n sun oorun lónìí. Bàbá àlùfọ́ bá mi fi oorun sùn wọ́n.
Ni wọ́n fi ráàyè jáde.
Wọ́n gba window jáde.
Ọ̀rọ̀ púpọ̀ ẹ̀rín.
Am I interesting?
That one, that particular one is very, very interesting.
Èmi mo wá kọ ikọ̀ fún ọ níbi tó ti so mí mọ́lẹ̀ pé ó ń ṣe mí bẹ́ẹ̀ ní wèrè kọ́ o. Malúfà adé ní wèrè kọ́, ẹ fún mi lágbo wèrè kọ́. Gbọ́n ọmọ understand me like tẹ́lẹ̀ ni tó mú mi lọ sí ibi tó ti so mí mọ́lẹ̀ yìí. I want him arrested and I will lock him for one week.
Ọ̀sẹ̀ kan ti tó.
Yes. Secondly, ọmọ bàbá tó so mí mọ́lẹ̀ yìí, his name is Ọpẹ́yẹmí Elégúndé. I will lock him up for one week. Ó jẹ́ méjì. Torí mi máa pọ̀ gan lónìí.
Ó pọ̀ gan.
Àwọn èèyàn sẹ̀ mí gan. Èmi bí mo ṣe wà yìí lápò ara wà mí. Àwọn èèyàn ti sẹ̀ mí gan.
So lọ school ni?
I went to school. Mo ṣe ND, but àwọn ọ̀tá mi tó ń ṣe mí tó fẹ́ jẹ́ kí rógò mi lò. I dropped out.
Kí ló study?
I study business at
Which of the polytechnic?
Oh, far away o. Ebonyi State. Mo gbọ́ Igbo náà, mo gbọ́ Igbo, mo gbọ́ Hausa.
Sọ Igbo.
Ìyá never.
Ah. Sọ Hausa.
Tí wàá ní kí n sọ Hausa, kí n máa Hausa dáadáa, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́ mi Hausa ní bọ̀ mo sì gbọ́ díẹ̀ díẹ̀ náà ni.
Daddy ẹ̀ ńkọ́?
My dad is very sick.
Ah.
Wọ́n ti parí ẹ̀sìn daddy. Daddy mi wà lẹ́kọ̀ọ́. He works at Ikeja 7 now. He's working with white girl. But wọ́n ti parí ẹ̀sìn daddy.
Seven Up Bottling Company. Seven Up Bottling Company.
Seven Up Company.
Okay.
Ní Ìkẹjà.
Náà ni.
Kí ni eléyìí tún kéré? Tó bá ti sọ eléyìí, ó tó báyìí. Èmi ni mo yọ. Eléyìí mo ṣe dáadáa, èmi ni mo yọ. Wọ́n sọ báyìí. Tẹ́tí wọ́n máa ń padlock mi. Mo ti bá wọn já padlock mẹ́ta. Wọ́n máa tẹ̀mí lé, wọ́n máa fi síbi window. Wọ́n máa ti padlock, wọ́n máa fi padlock. Ìjọ ni wọ́n lè mọ́wọ́ mi, wọ́n máa sọ sẹ́yìn báyìí.
Ń lórúkọ bàbá ẹ̀ lápapà?
Bàbá mi, my daddy. Kò sí àpapọ̀ daddy mi ń gbé. He lives at Mowe.
Ń lórúkọ bàbá ẹ̀?
My dad name is Adeniji Amos Akin.
Kí lórúkọ bàbá bàbá ẹ̀?
Adeniji Jimoh Friday. Is Ajinikiri.
Ajínigbìrún.
He died last year.
Mo máa ajínigbìrún dáadáa.
I am here to take the position now. Me and my dad.
Ó fẹ́ máa já àwọn èèyàn kírun.
I can do it. I am holy. I'm 3 in one. My name is Rachel Adeniji Osunfunto Omitara Ifatumo. I am everything. Ẹ ṣe wò mí.
Ó yẹ kán tọ́jú ẹ lóòótọ́ náà. Bọ́ wọn ní láti di ẹ mọ́lẹ̀ tó báyìí náà.
I told them now, this thing to arrested me is up to 2 weeks. See my And they used to beat me.
So Why?
I don't know.
So kì í lo àgbo tán bá fún ẹni.
I used to use, I always use it. That man cannot say that maybe he will waste the coin. But I like the man because he's very kind. It's not that the man is doing wickedness for me. Ọmọ ẹ̀ gangan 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 tí mo sọ pé kẹ́ arrest yẹn. Tẹ́ bá arrest, I will do it on my own. I will make sure I lock him up for one week. They will tie him, both his leg and his hand. They will lock him for one week. He will not see outside like this. And I will tell the police that they should be giving him koboko. They will be giving him 10 10.
How do you know this place?
I don't know this place. I used to pass here, but I don't know this.
How do you get?
I never seen this place before. I swear to God.
So how do you get here?
Someone brought me.
Oh, you brought her. Àti bọ́lá tí mo wá.
Àti Kara.
Ó sàdá ní ọjọ́ ọjọ́ mi mo tán náà nọ́mbà yẹn mo kàn ní change ọ̀rẹ́ ẹ̀ ẹ̀ ń wá òun ní àbí wèrè wọn máa ń ṣe báyìí, wọ́n ní wọn ìyá wèrè pé ibi tí wọ́n ti ń tọ́jú òun.
Come closer.
Ibi tí wọ́n ti ń tọ́jú òun, òun ti kúrò. Àkéré tó kúrò mbẹ̀ jẹ́ kán tọ́jú ẹ̀ka rẹ̀ yà lóun lọ sáà dúró pé kó fún wọn jáde jẹ́ kí n wá sí ìbàyìí.
Ṣé Mikra ni?
Bẹ́ẹ̀ ni sà, àti kọ́kọ́ wá sí ìbàyìí.
Ní kò bí 7.
Níbi 5 níbi Alẹ́ sí ní after 6 wọ́n ní 29.
7 tó 7.
Ó wá ní kó ní wọ́n sá mú ládùúgbò bóyá nǹkan kan ṣe, wọ́n á gbé lọ sí ilé nìyẹn. Wọ́n sá pé akéré tó ti ṣọ́ọ̀bù pa látọjọ́ ibo ló wà, ibo ló ṣe. Ó ṣàwọ̀ yàrá ẹ̀, ó wọ sọ ó sẹ́fì. Àwọn ìtúnbẹ̀ ìgbẹ́jọ́ òun ní apàdà bọ̀ wá igbó tún lọ ní ẹ̀wọ̀ nǹkan wà lẹ́sẹ̀. Wọ́n lọ wọ́n sì yanjú ẹ̀nà kó tó padà wá sí i. Ó wà báyìí, àwọn èèyàn máa sá fún un. Ìjẹ́ kí wọ́n tó padà sí ìgbà yìí.
Ẹ ṣé gan-an. Ẹ ṣé. Ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ tí ń lọ.
Àwọn náà ni wọ́n tó ọ̀ ṣiṣẹ́ lónìí. So I told my husband I'm at Agidigbo right away. So he now told me that there is no problem. I go talk to him. I should give you his number. You should call him.
Okay. Let's have your husband's number.
081.
Èyí. Ó lè brilliant o.
I have like 30 number of my
Ah ah! Kábíyèsí Ọlọ́run.
my friend's number.
Ẹ tó fẹ́ bògo rẹ jẹ́, Ọlọ́run ó bògo ẹ̀ jẹ́.
Amen. I am a celebrity. I commented on your this thing, today's program. You were with pastor.
Ah!
I said, "I love you, sir. Oriyomi."
Mo gbé.
I am on my way to your this is.
Èmi bá mi.
I mentioned my name and I said I heard it with ọmọ ìlú mi ní ẹ́.
Ah! Tákù fún mi nọ́mbà. Àwọn ọlọ́tẹ̀ wọ́n ó lò sọ. Wọ́n lọ́tẹ̀.
I'm the one that commented. Bàbá Déjì sọ.
Agbára ọlọ́mọ tó.
Tí bá fẹ́ lọ, mo fẹ́ lọ mẹ́kọ̀ọ́.
Hello, hello, kí lórúkọ ọkọ ẹ?
Ayọ̀dèjì Sunday.
Ayọ̀dèjì Sunday, how are you?
Ọmọ Fọlọ́run ṣọ́.
Oríyọmí Hamzat lórúkọ tèmi.
From Agidigbo.
Your wife is there.
Ìyá ọmọ rẹ̀ ní èmi ò ṣe wáyé. Àlè fẹ́ra wa mọ́ lọ́sà. Nígbà 1 million lọ́wọ́ ẹ̀ kó mọ̀ bá ti wọ̀ lọ. Èmi ti lọ́kọ̀. Ọkọ̀ ọ̀run. Èmi fẹ́ lọ tọ̀. Èmi ò sàkúrà mi. Obìnrin tí mo tó sọ yìí.
Express
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn, Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.